Ọmọ Murphy Àfọlábí lẹ̀ ń wò yẹn o. Kò easy láti lose èèyàn, ó sì ń ké. Kọ́lọ́run ṣàánú fún gbogbo wa, kó bá wa bomi tútù sí wọn lọ́kàn, kí ó mú bànújẹ́ wọn kúrò, kó sọ́dayọ̀ fún wọn o. Ẹ bá wa rántí wọn nínú àdúrà o. Àní fi rú ẹ̀gbá o, láṣẹ Èdùmàrè. It is well with us. God bless you.
He's ready to move on. He asked me to bring my daughter and my wife, which has never happened before. But just kọ́lọ̀ bá mi fọ̀ ń kẹ́ wọn. Bá táwọn tó tẹ́wọ́n táwọn fẹ́ rí.
It's okay,
My life.